Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3.
Dúró tán bá ṣí fún ẹ, mo fẹ́ kí n dàbí Jamiu, omi lọ́lọ́ Àkànbí adé mi.
Ẹ mọ̀ pé bí bá a ṣe ọ̀bá ṣe bá a lá òní ńlá.
Àbí ṣo lè ṣẹrú sí i mọ̀?
Bákan bí ọ̀bá rí wọn ò ní bọ́ síta.
Má jí máa sùn, kó dẹ̀ má ronú àti ná.
Wọ́n ní ẹjẹ́ yín ọfà káyín òǹtàfà káyín ojú tó sin ọfà dọ́dọ̀ ẹranko.
Ọ̀nà ló ń ṣẹrú sí i mọ̀, lè ní ìmọ̀ ti gbé dọ́gba, owó tó kọ̀ yín.
Ó gbọ́ ní pàjẹ́ bá lẹ́rù ìhàlẹ́ ní lásán fúnru wa.
Ti gbé ẹ́ Àkànbí, ìmọ̀ ti gbé.
Ó mọ̀ wípé ajá tí ó pa líìlí ẹnu rẹ̀ ò ṣẹ̀jẹ̀.
Ìmàrí ìfàkọ́ má jiná kíra mọ́ lọ́hùn.
Ẹni tí wọ́n tì sígbó tí dára rẹ̀ padà sójú ọ̀nà.
Ọ̀rẹ́ wa, omi ló lọ Àkànbí tí wọ́n mọ̀, ọ̀rọ̀ ẹ̀ kọjá.
Àkànbí mo dé pẹ́rẹ́ bí ẹ̀wé èyeyè.
Ẹni mọ̀ yóò mọ̀ tán. Wọ̀nyíwọ̀nyí àfi bí ọ̀gá ọ̀rọ̀ ẹ̀.
Ẹ̀fún kan kò ní mọ́jọ́.
Bí tí mo mọ̀, kò pẹ́ méjì débi mẹ́ta.
Èdì kan ò ní di bàrà.
Owó Ọlọ́run ló fi fún ẹ, má wulẹ̀ bá díje mi mọ̀.
Àkànbí, ó tójọ́ 2, ó tójọ́ 3, ṣe dáadáa ni mo bá gbogbo wa.
Àkànbí ìdí ọ̀rọ̀ kan tó ń wádìí rẹ̀, bó lọ́jọ́ Àkànbí ní àtú.
Ó rí ọ̀rọ̀ alẹ́ yìí
Nọ́bà fúnla mọ̀ye àgbà, kákọ́bí tó ní láàkiri.
Ni mo pè ní current situation.
Ló ní mọ̀ jù, ọ̀rọ̀ ìfẹ́ ló ní ó fẹ́ sọ.
Ó rí gbogbo gómìnà tí ń bẹ lápá ìwọ̀ oòrùn tá a mọ̀ sí àwọn Haúsá.
Ṣínà fún wàhálà iṣẹ́ máa ló ṣe orúkọ Àkànbí tó.
Wọ́n oppose ọ̀rọ̀ tí gbogbo àwọn gómìnà South sọ.
Àbí sọ̀mọ̀rí adé ni.
Gbogbo àwọn gómìnà ilẹ̀ Yíbò àti àwọn tí wọ́n South West nílẹ̀ Yorùbá ń bí.
Nínú ayé tá a mọ̀ nínú.
Àwọn ṣe meeting kan láàrin ọ̀sẹ̀ tó kọjá
Tí mo mọ̀ ẹ́.
láti fẹnu ọ̀rọ̀ gún sójú kan wípé gbogbo ohun tí wọ́n ń pè ní ká máa dẹran jẹko níta gbangba àti lórí ọ̀rọ̀ security wípé àwọn fẹ́ tún àtúntò rẹ̀.
Báńkì ẹ tí mo tún kì í ẹ kọ́mọ ya bàrà mọ̀rẹ́ jẹ Àkànbí adé mi já mi omi ló.
Ó rí gómìnà Ọ̀yọ́ State ń bẹ́ẹ̀
Aláàánú mi ni mo dúpẹ́ o.
tá a mọ̀ sí Mákindé. Gómìnà Ọ̀ṣun bẹ́ẹ̀ tá a mọ̀ sí Oyètọ́lá. Gómìnà Kwara State òun náà ń bẹ láàrin wọn.
Adé kí n pọ̀ tún rí omi lọ.
Gómìnà Ondo òun náà wà ń bẹ, Akérédolú.
Wọ́n kì í omi ló máa gbọ̀ tún.
Orí Fáyẹmí ti Èkìtì òun náà ń bẹ láàrin wọn. Wọ́n jókòó. Eléyìí ọ̀fẹ́ wáyé rí nínú ìtàn orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Nàìjíríà.
Ọjọ́ ènìyàn ó yọra oṣù
Wọ́n wò wípé kí ni fa wàhálà tí a fi ń gbé ní pa?
Ló ti wá ara rẹ̀ ló
Kí ni ohun tó dá wàhálà sílẹ̀?
Oore sí ìgbà tó jẹ́.
Níbo ni wọ́n gbà wọlé tí wọ́n fi ń jẹ́yàn gbé?
Lóde.
Látàrí àwọn tá a gbà lálejò wọnú territory wa wípé ẹ lè máa ṣe bó ti wù yẹn.
Mi ló lò.
Àwọn làwọn Fúlàní tí wọ́n á nígbàgbọ́ wípé wọ́n ń dẹran jẹko.
Omi ló lò.
Ibi àti gbà wọ́n wọlé ni wọ́n sọra wọn dọmọ onílẹ̀ mọ́ wa lọ́wọ́. Látàrí bẹ́ẹ̀ ni wọ́n máwọn àgbẹ̀ ni wọ́n á ṣá wọn ládàá, wọn á yin àgbẹ̀ míì ń bọn.
Kẹrin ní àjẹ́.
Lábẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n mú àwọn àgbẹ̀ míì, wọ́n á jí wọn gbé.
Ọ̀nà bí ayé ti.
Lábẹ́ wípé wọ́n fẹ́ dẹran jẹko yìí ni wọ́n fi mọ ilé àti ìlẹ́jà ọ̀nà tá a rìn sí.
Bá ọkọ̀ sọlẹ̀.
Orí gbogbo àwọn governors yìí wá pé fúngbà àkọ́kọ́ láti ṣe meeting papọ̀.
Lọ adé.
Ìpàdé tí wọ́n ṣe papọ̀ ni wípé open grazing àwọn ban ẹ̀.
Kò fi sínú Àkànbí bàbá.
Orí lórí ọ̀rọ̀ security, àwọn ní the restructuring.
Má ṣe ṣọ̀pọ̀.
Àtúntò òfin.
Bó ṣe ń lò.
Nígbà wọ́n mọ̀ wípé orí wọ́n ti ń fún gángan yìí fòkúfò, ó ti ń fọ̀fọ̀kúfọ̀.
Alákọ̀bí èèyàn rẹ̀ ní omi lọ́lọ́.
Ẹ̀ǹgbà wọ́n ṣèpàdé yìí tán.
Mr. Wisdom. Orí ẹ̀wù jẹ́ kápọ̀.
Àwọn èèyàn wò wípé àwọn governors wa orí wọn mọ̀ tí ń pè.
Mr. Wisdom. Èsì Àkànbí ló ń wádìí ẹ̀wà kan ló.
Àṣé ó láwọn tí wọ́n bòǹtẹ̀lú.
Ìyàwó rówó.
Ni mo fi sọ fún wa wípé ó láwọn tí wọ́n ń control orílẹ̀-èdè yìí.
Ọfà.
They are the Hausa Fulanis.
Omi.
Because they have more state than us. Wọ́n ní ìjọba ìbílẹ̀ jù wá lọ.
Ó ẹ̀.
Àtijọba ìpínlẹ̀ jù wá lọ.
Tá a bá ń sọ nípa senatorial district, wọ́n ní jù wá lọ.
Ìyànjú alákọ̀ọ́bí ti sún mọ́lẹ̀ Adéṣínà tó bá dé tán.
Ó rí nígbà tí ó dọ́dọ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin.
Alákọ̀ọ́bí Adéṣínà.
Àwọn ní kò yẹ kó rí bẹ́ẹ̀, bí pa fẹ́ máa fara ní ẹ̀yà kan ni.
Mr Wisdom. Ọlọ́lá tí mo.
Àwọn governors ti North náà bá ní láyé, kò yẹ káwọn kan dá pàdé ṣe.
Àgbà Mr Wisdom. Àdúrà rẹ̀ fàlànù ayé.
Ó rí, ó ti mọ̀ wípé àwọn kan ni wọ́n ń pàṣẹ orílẹ̀-èdè yìí.
Gbéga kó má sábàámọ̀ kí ló wà ayé sínú ìdùnnú wa.
Oúnjẹ tí mo fẹ́ jẹ nínú ilé mi, kí ló fi kan ni tí ń gbé yàrá kejì?
Ìdùnnú ẹni má dẹ́kun.
Ohun tí mo fẹ́ nínú yàrá mi, kí ló kara ilé kejì wípé ṣé dandan ni kí n lo nǹkan kan nínú ilé mi? Ẹ rí wípé ẹni tí ń pàṣẹ nínú yàrá kejì, ó ní ohun tó gbójúlé.
Lábúrú ayé òní kò ní bá ẹ. Kó
Nítorí tá a bá rọ́mọ Yorùbá mi tí ò ní thinking faculty,
bẹ́ẹ̀ ò ní jábọ́.
tí ò láròjinlẹ̀,
Adéṣínà omi.
eléyìí tó láròjinlẹ̀ fún ọ wípé kí ló dé táwọn north governors tí wọ́n fi sọ pé àwọn oppose ọ̀rọ̀ yìí.
Àmọ́ bí àmọ̀yé àgbà Mr Wisdom. Mo bá fọlá kútọ́ pé ó lọ lárí. Omi ló ń lọ mi. Àmọ́ bí àmọ̀yé àgbà Mr Wisdom. Ọkọ̀ Adéjọ Kẹ́mi Àjàsọ́lẹ̀ ha. Omi ló ń lọ. Àmọ́ bí
Ó rí nígbà tí wọ́n gbé lẹ́gbẹ̀gbìmọ̀ aṣòfin, àwọn láwọn ò gbà bẹ́ẹ̀, wọ́n ṣe lè bá ní open grazing.
kí ayá aláṣẹ. Àgbà Mr.
Fún wọn tó mọ ohun tí wọ́n ń pè ní open grazing, ká máa dẹran jẹ kó. Tá a bá múra, Ọlọ́run má jẹ́ kíyàn ò mú nílẹ̀ Yorùbá. Nítorí gbogbo ibi tó yẹ káwọn àgbẹ̀ ti dáko, wọ́n ti fẹ́ràn jẹ kó.
Àdùkẹ́ omi ló ń lọ.
Kò sì sí ẹran tí ń jẹko nílẹ̀ Haúsá, ló fi jẹ́ pé demand wa pọ̀ láti ohun tí wọ́n fẹ́ supply wa. Ó mọ wípé tí demand bá ti pọ̀ ju supply lọ, oúnjẹ ó wọ́n.
Ọláníyì kọ́ láwọlé mi já mi o. Ó omi o.
That ìwọ tó o bá ṣe commerce, there's what you call demand and supply. Tí demand bá pọ̀ ju supply lọ, oúnjẹ ó wọ́n, nítorí ilẹ̀ mọ̀ demand.
Mr Wisdom. Àwíyé àwíyé o.
Àwọn northern governors wá láwọn ò fara mọ́. Kí ló rí sọ̀rọ̀ yìí? Ó rí tọ́wọ́n bá rí i pé wọ́n agitate, àwọn tó ní ojú tó gùn.
Yandex the beat
Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí.
Ó rí àwọn tó ní ojú tó gùn tí wọ́n ti rí nǹkan láwò sílẹ̀ ni wọ́n láǹfààní láti máa mọ̀ wípé nǹkan kan wà. The life of the masses are in stake.
Ìrírí o, ìrírí, ẹ̀yìn ìrírí tó jọjọ́ orí lọ.
They are the one that invite the rebels from Mali, from Libya to the country.
Omi ló ń lo alákọ̀ọ́bí mi, abẹ́ ìdúpẹ́ fọlọ́run ọba.
Orí Nigeria is in ouch already. We are in mud. A ti wà nínú òkùnkùn.
Àwíyé àgbà ọpẹ́ mi gangan, aládé tó bá kú lọ.
Orí 1999 constitution, ó láwọn tó favour.
Ahmadu Abu Amada, ó já sọ pé báńkì ọba.
Àkọ́kọ́, ìran Haúsá ò ní gba restructuring láàyè. Kí ni wọ́n ń pè ní restructuring?
Ètò ayé mi nírọ̀.
Àtúntò òfin àtàtúntò ọrọ̀ ajé.
Congratulations, ọlá ń yíwọ́
Orí irú Èkó, gbogbo ohun tí bá ń wọlé ní Port Authority, ẹ̀yin náà lẹ́ẹ̀mọ̀ control nǹkan yín. Give me that phone.
Túbà ó yá rọ́bì. Mo dúpẹ́ ọlájẹ́ wọ́n tún gbà káyé túbọ̀ lè máa kí mi. Ìrírí tó jọjọ́ orí lọ. Ìrírí tó jọjọ́.
Gbogbo ohun tí bá ń wọlé ní Federal Port Authority, South West lónìí, nítorí tá a bá ti ṣe restructuring, oníkálukú á ní access sí ọrọ̀ ajé tó ń wọlé ní territory ẹ̀.
Ènìyàn tó lè là iṣẹ́ ọjọ́ kan pa.
Ó rí gbogbo owó tẹ́ ẹ bá pa lẹ́kọ̀ọ́, northern ni wọ́n ná sí.
Wọ́n á jẹ́ kó mọ̀ pé kò rọrùn.
Nítorí some people are very gullible people, wọ́n á ní wọ́n fẹ́ dógun sílẹ̀.
Déédéé wọn, ológun ènìyàn ló máa mọ̀.
Go to Niger State, lọ wú ọ̀nà.
Kárókò ló kàwọn
Go to Kano State, lọ wú ọ̀nà.
tó já ṣe là àṣepẹ́.
Don't be a gullible, don't be a mediocre.
Táwọn olófo má ṣe rẹ̀ wá.
Àtọ́dún wo ni wọ́n ti ń pariwo restructuring tí ìran Haúsá ò gba restructuring? Ó mọ̀ wípé ohun tó bá pí ọ, ò ní fẹ́ jẹ́ kí wọ́n gbé kúrò lọ́dọ̀ rẹ ni.
Ojú ẹ̀ ti rí ṣòmọ̀, ṣo lè dúró tán bá ṣì fún ẹ. Mo fẹ́ kí n dàbí.
Ó rí ká ní ètò òfin yìí ó favour wa ni, àwa náà ò ní sọ pé a fẹ́ restructuring.
Ayé ẹ̀.
Ó rẹ́ni tó lóun ò fẹ́ restructuring, ó ti mọ̀ wípé òun ló pé jù.
Nínú owó ṣo lè máa jí.
Àkọ́kọ́, wọ́n ní state jù wá lọ.
Kádàrá ti yanjú papọ̀, Àkànbí ló bá dólógo.
They are empowered than us.
Lè ní ìmọ̀ ti gbé
They are in control.
Sí ní àná.
Ló fi dàbí wípé ìran Yíbò ń pariwo Biafra, Yorùbá ń pariwo Odùduwà nation. Kí ni ìran Haúsá pariwo? Because they are contented with the way of the federal government or federal administrative.
Padà máa ríra kò ní gbà mí o. Ọ̀rẹ́ wa, omi ló lọ Àkànbí tí wọ́n mọ̀, ọ̀rọ̀ ẹ̀ kọjá bẹ́ẹ̀ yẹn, wọ́n fọ̀rọ̀ Àkànbí wé.
Orí fún wọn tí làákàyè rẹ̀ ṣì ń deteriorate.
Bí ọ̀gá, ọ̀rọ̀ ẹ̀rí bákan bá
Tó ń pariwo one Nigeria.
Mọ̀, kò pẹ́ méjì débi mẹ́ta.
Ìbàdàn ó tó pín sí state mẹ́ta.
Ẹ má wulẹ̀.
That is the largest city in West Africa.
Omi ọgbọ́n òye ló ń jẹ́.
Ní Ìbàdàn lásán, ó tó pín sí state mẹ́ta.
Bó tọ́jú Àkànbí ní àtú, onímọ̀
Òkè Ògùn tó gba state.
òye àgbà.
Bẹ̀rẹ̀ láti Ṣakí, Ìsẹ́yìn, Ìgbòho, Ìgbẹ́tì, àwọn yẹn gan tó gba state lọ́tọ̀.
Àwa ò Àkànbí.
Àmọ́ they will never do that because once you are split, you have many states, you have the control of the federal.
Ibi tó gbà yìí, iṣẹ́ ọjọ́ kan kọ́ ara mi. Ṣé kí n pàkànbí lálùfáà? Àbí sọ̀mọ̀rí adé ni? Àbí kí n pè é nítọ̀nà ẹ̀bùn? Àkàbàdé bí
Nítorí let us explain to whosoever is ignorant of what we call agitating for Oduduwa nation.
Lẹ́sìn alákànbí.
Nítorí ẹlòmíì òpònú ni, kò ní làákàyè.
Àwọn ayé ti ń sọ́ba kan, ṣùgbọ́n lọ́n ló rẹ̀ sámọ̀dà.
Before we said Nigeria is our country where our parents were born, in the place of joy and pleasure, do we still have the joy and pleasure anymore?
Aláàánú mi ni mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Kí ni wọ́n pè ní federalism? Federalism. Are we using federalism?
Wọ́n kàkàn bí adé kiri.
Ó rí bí wọ́n bá appoint commissioner sí state yẹn, á lọ gbàṣẹ l'Àbújá ni kó tó lè ṣe nǹkan kan.
Ilé omi ló máa gbọ̀ tún orin sí.
Lẹ́yìn Tàfá Balógun
Àmọ̀yẹ àgbà Mr. Wisdom. Ọjọ́
tó ti ṣe IG, ọmọ Yorùbá wo ló tún ṣe IG? Can you come out and tell me?
Ìmọ̀ pé ọba ọlọ́lá tó ṣèlú lọ́jọ́ ìdùnnú tiwa, ara rẹ̀ ló ń dá. Adúpẹ́ ká tún lè gba ọ̀tún orin sí ìgbà tó jẹ́.
Yorùbá has never been the governor of Central Bank.
Prosperity Àkànbí wa, ẹ̀mí á ṣe púpọ̀ nínú ọ̀la ńlá, omi ló ń lò. Wọ́n kàkàn bí o, wọ́n kàkàn bí mo fẹ́ gba ọ̀tún orin.
Because you think
Àkànbí àmọ̀yẹ àgbà Mr. Wisdom.
Orí gbogbo Southerners àwa ṣe meeting wípé wọ́n bá ní open grazing, àwọn Haúsá wọn sọ fún wa wípé ààtó bẹ́ẹ̀.
Láyé má ní gbàgbé lọ́jọ́ yẹn.
Senate president ní kò ṣeé ṣe.
Ayé tí mọ̀ kó ń gbọ́ gbàlejò ní ńlá sínú ayé ń bí ọmọ àná alákọ̀ọ́bí dàgbà.
Dákun, mo fẹ́ jẹ̀bà nínú ilé mi, kí ló kara nù yàrá kejì wípé mi ò gbọ́dọ̀ jẹ̀bà?
Ṣe máa ṣe bẹ́ẹ̀ lọ Adéjọkẹ́, ìwà rere lọ́ṣọ́ èèyàn èrè ń bẹ ní bẹ̀rẹ̀ pẹ́tẹ́ mo fi sínú Àkànbí bàbá alámọ̀ pé bìṣàrọ̀tù bàbá.
Is the federal government are equal in all arms of government wípé bó ṣe yẹ kó rí rè, bó ṣe yẹ kó rí rè?
Aha, wọ́n kì í alákọ̀ọ́bí èèyàn rẹ ní.
Tá a bá tú wò nígbà tá a máa wo biography bí Boko Haram ṣe wá, you are the one that imported them to the country from Libya,
Èsì Àkànbí ló gbóná àgbà omi tó kún kò kí ń bá wọn kí gbé máa dáwó rówó èmi lóye bí mo ṣe ń kí alá.
from Mali. Are we all treated in the same way?
Ó plenty ọlá èyí ò pariwo.
Bí Fúlàní bá mú Fúlàní láàárọ̀, tó bá dọ̀sán, wá release ẹ̀.
Ẹni mọ̀ òkú ẹni kò ẹ ò dá ẹ mọ̀, omi ló ń lò.
Are we treated the same way?
Adéyanjú alákọ̀ọ́bí ti sún mọ́lẹ̀ Adéṣínà tó bá dé tán Adéọlá máa pẹ́ lórí.
They are doing things with impunity to our children. Wake up from your slumbering. Lọ tají níbi tó o ti ń sùn.
Ọlọ́lá tí mo dá mọ́ ti lò pa.
Orí ikán wọn pawọ́pọ̀ wọn mọ̀lé ńlá.
Àmọ̀yé àgbà Mr. Wí.
Ẹran ẹ̀rùn àwọn pawọ́pọ̀ wọ́n màgìyàn.
Omi ló ń lò.
Àwọn oyin wọ́n pawọ́pọ̀ wọ́n ṣàfárá. Let me tell you the bitter truth what they are doing.
Ayé síná ìdùnnú wa ní ẹnì kó má dẹ́kun lọ́la tọrọ bó ṣe ń lé lọ́dún.
Orí tí wọ́n bá ń fẹ́ràn jẹ kó ẹ̀ nílé produce, ẹ máa máa demand oúnjẹ látọ̀dọ̀ wọn, àwọn ráyè mọ́ tajà.
Ọládìyí kọ́ láwọlé Muhammadu Najamiu pákéjì tó ń kábùrú ayé ó ní.
Ta ni wọ́n fún ní access of exchange rate tó ju Haúsá àti Fúlàní lọ?
Mú kí ẹ̀yà alákọ̀ọ́bí adé.
Àwọn wo ni wọ́n ń ṣẹ́ dọ́là?
Àmọ̀yé àgbà Mr. Wisdom.
Don't you know whoever is into exchanging of the economy system have the power of the economy?
Má fọlá kútọ́ pé ó lọ lárí omi ló ń lọ.
Òun ló fà á tí wọ́n fi lè yára wọn ní owó láti fi ṣe àgbẹ̀.
Kẹ́mi àjàsọ́lẹ̀ ha omi ló ń lọ.
Lọ bí àwọn bàbá wa àgbẹ̀, èló ni wọ́n yá wọn láti fi dáko?
Yáyà láṣìírí ọkọ omi ló ń lọ. Àmọ́ bí
O ò mọyì owó tùlù tí wọ́n ń yára Haúsá ní nígbà tó yẹ pé ẹni tó wà ń bẹ̀, àwọn tó wà lọ́fíìsì yẹn, àwọn tó ní economic tí wọ́n gbé dọ́là lọ́wọ́ tí wọ́n ń control economy, Haúsá ló wà ń bẹ̀. They will be free to borrow them money.
Àgbà Mr. Wisdom. Bàbá Mọ́rí.
They will be free to borrow them money to farm.
Àmọ́ bí àmọ̀yé àgbà Mr. Wisdom. Bàbá Mọ́rí yàmọ́ mi ò àdúgbẹ́ o.
Ìwọ̀nba oko táwa bá dá, ẹran ni wọ́n fi jẹ́.
Wisdom. Ọláníyì kọ́ láwọlé mi já mi o. Ó mi o. Happy birthday, long life and prosperity o.
That is why I'm calling all Yoruba sons and daughters.
Ọdún kò dàbí ọdún kan fún.
Mo láwọn èèyàn tó wà l'abroad tí wọ́n bá pè mí báyìí, ah, wọn lè wálé.
Àwùyé àwùyé o.
Ó rí àwọn northerners sọ pé rárá o, kò ṣeé ṣe. Ó rí ìran Yorùbá mélòó ló ti wà tí wọ́n ti fi jẹ ọ̀gá navy látìgbà tá a láti gba independent?
Ìrírí tó jọjọ Ló ń lò alákọ̀ọ́bí mi o. Abẹ́ dúpẹ́ fọlọ́run. Ìrírí tó jọjọ rí lọ.
Where is Tolúlọpẹ́ Arótilé, first ever female aerogostar pilot?
Ìrírí tó jọjọ rí lọ.
Tolúlọpẹ́ Arótilé was murdered and killed.
Ó jọjọ rí lọ.
Òun lóbìnrin àkọ́kọ́ tá a ní tó ń wa helicopter tí wọ́n fi ń láǹfààní láti máa fi bọ́ǹbù àwọn Boko Haram.
Jọjọ rí lọ mi lọ lọ alákọ̀ọ́bí mi.
Tolúlọpẹ́ was killed.
Àwíyé àgbà ọpẹ́ mi gangan, aládé tó bá kú lóye.
Dákun, investigation wo ló gbọ́ látìgbà yẹn mọ́?
Ahmadu Abu Amada, ó já sọ pé báńkì ọba tó ń ṣètò ayé mi nírọ̀.
Nothing was done.
Ó tó yìí o, ètò
They said Tolúlọpẹ́ was killed by reverse.
Ló sí congratulations, ọlá ń yíwọ́nú ọ̀la mi. Iṣẹ́ mi kọ́.
What is the speedometer? Speedometer ẹni tó ń wa mọ́tò reverse, speedometer mélòó ló ń sá tó fi reverse títí tó fi pa Tolúlọpẹ́ Arótilé?
Mo dúpẹ́ ọlájẹ́ wọ́n tún gbà káyé túbọ̀ lè máa kí mi. Ìrírí tó jọjọ orí lọ. Ìrírí tó jọjọ orí lọ.
Was Tolúlọpẹ́ closing an eyes?
Àìnà ọwọ́ àṣekẹ́nu tó jẹ wúrà tó lo ṣọṣọṣọ mọ̀ pẹ̀lú iná ló ti jáde nínú.
There is nobody to tell Tolúlọpẹ́ that motor is coming. Àbí Tolúlọpẹ́ kọ̀yìn sí mọ́tò? Is a question.
Wọ́n á jẹ́ kó mọ̀ pé kò rọrùn. Bọ́bá
Tolúlọpẹ́ was killed deliberately and intentionally.
Ọ̀rọ̀ ológo tó ṣàdúrà o. Ká má relẹ̀ kárókò lò káwọn olófo má ṣe bú wa.
Tolúlọpẹ́ was killed deliberately and intentionally.
Táwọn ló fún.
Látìgbà tí wọ́n ti pa Tolúlọpẹ́, ṣó o gbọ́ pé wọ́n sọ bọ́ǹbù sí basin àwọn Boko Haram mọ́?
Tí wọ́n fẹ́ kọ́ bá ṣe fún
Ohun tó kù ní ká gbọ́ pé Gúnmi lọ gbowó fún wọn.
Ètò lágbájá ni wọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ. Ohun ojú ẹ ti rí ṣòmọ̀ ṣó lè.
Ẹ mọ ibi tí wọ́n wà tí Gúnmi ti lọ ń gbowó fún wọn, ṣùgbọ́n ẹ mọ bí ẹ lè lọ bá wọn, ṣùgbọ́n ẹ lè lọ bá Biafra níbi tí wọ́n wà.
Ṣẹrú sí mọ̀ kó tó máa jọ́la mi mọ̀.
Kò sẹ́ni tí ò gbẹ́gbọ́n kan fẹ́ràn sẹ́nu kan wá tì ó rọ́mọ Yorùbá tí bá bú wọn pé àwọn aláìníṣẹ́, jobless people, think.
Ìmọ̀ ti gbé dọ́gba owó tó.
Nítorí bí comment ẹ̀rọ ọmọ Yorùbá dìdìrìn míì tó gọ̀ tán yóò ní just jobless people.
Ti bẹ́ẹ̀ ó ti gbé ẹ. Ó dẹni táyé ń wá kiri. Ọlá.
Can you please come here and tell us your assets? Asset ni wọ́n fi mọ lówó. Kí ni asset tí wọ́n gan tó ń búyàn? Ìwọ tó yẹ pé bó o ti ń patán lòun ná tán, bó lóṣèlú òfin olówó ò jẹun.
Kan bí tí wọ́n mọ̀ ọ̀rọ̀ ẹ̀ kọjá.
Àwọn tó ń bú yìí, they are more wealthy than you.
Ẹni mọ̀ yóò mọ̀.
Àwọn tó ń bú ní jobless people, they know a lot than you.
Bákan irú alá.
Àwọn tó ń bú ní jobless people yìí, they see a lot than you.
Mọ̀ àtòyé ti pọ̀ jù. Owó Ọlọ́run ló fi fún ẹ. Má wulẹ̀ bá díje mi mọ̀. Ó ń fẹ́ bẹ́yẹn nílẹ̀ o. Omi ọgbọ́n.
Those people you are calling jobless people, they are more industrious and hardworking than you.
Onímọ̀tòye kan dà mọ̀. Nọ́bà fún la mọ̀ye àgbà. Kákọ́ mi
Those people you are calling jobless people, they are more sensitive than you.
Lónímọ̀ jù. Ọ̀rọ̀ ìfẹ́ ló ní ó fẹ́ sọ. Ìrírí tó jájọ́ ẹ̀yà ń kú àbílẹ̀ àwa ọ̀rọ̀ kan mi.
Orí lábẹ́ pàtàkì àtòdódú ọ̀rọ̀.
Wàlà iṣẹ́ máa ló ṣe.
We have been marginalized.
Kọ́kọ́ ara mi. Ṣé
We have been marginalized. Tí wọ́n bá ní wọ́n marginalize, wọ́n ti dá yín sẹ́gbẹ̀ẹ́ kan.
ọ̀dà ẹni méjì lèèyàn nínú ayé
Tó o bá ń gbọ́ margin line, tó bá wá tú sí marginalize, wọ́n ti rọ́ yín tì sẹ́gbẹ̀ẹ́ kan.
Lẹ́sìn alákànbí mo mọ̀ ẹ́ ìbùkún nínú
Orí lọ sí Cairo.
pé gan níbẹ̀rẹ̀ àwọn
Ọmọ Yorùbá pọ̀ ńbẹ̀ tí wọ́n ń ṣọmọ ọ̀dọ̀.
àgbàdà owó bẹ ìwọ̀n ṣiṣẹ́ lọ ni.
Lọ sí Saudi.
Kọ́mọ yabara mọ̀rẹ́ jẹ́.
A lot of Yorùbá are there tí wọ́n ń ṣiṣẹ́ àràbù.
Jọjọ aláàánú mi.
Alhaja Aziza Tadunni, ẹ̀ka alẹ́. People are running helter skelter for a better life.
Wọ́n kàkàn bí adé kí n pọ̀ tó rí. Omi ló ń lọ, àwọn bí.
Orí àfi nọ́mbà alẹ̀ láti jẹ́ kó ní kálukú ó pè. Kí ló fà á táwọn northern governors tó fi láwọn accept the ban of open grazing?
Ọjọ́ ìbí alákọ̀bí wọlé wẹ́rẹ́ ìdùnnú wa. Ọjọ́ ènìyàn ó yọra oṣọpẹ́ mọ́pẹ́ ọba ọlọ́lá.
Ẹ̀ ń fi nǹkan jẹ́ kó.
Ìdùnnú tiwa ara rẹ̀ ló ń dá.
Fúlàní are now into bandits.
Ìgbà tó jẹ́ pákó ló bá dé níbòmíràn tó ń kígbe èmi ló dé.
A lot of people have worked very hard, they can't come home to rest.
Omi ló ń lò. Wọ́n kàkàn bí o, wọ́n kàkàn bí mo fẹ́ gba ọ̀tún oore.
Is it a country whereby things are happening, our governor can really come out to address the public or address the press?
Ọjọ́ 25 oṣù kẹrin.
Do we vote for Lai Mohammed or what do you call it, Garba Shehu?
Ògo náà.
Ṣé ẹ̀yìn Lai Mohammed la dìbò fún ni àbí Garba Shehu?
Alákọ̀bí dàgbà di bàbá.
Àbí Fẹ́mi kí lòun Fẹ́mi àbí kí lòun jẹ́ Fẹ́mi Adésínà?
Kọ bó ṣe ń ṣe máa ṣe bẹ́ẹ̀ lọ Adéjọkẹ́ ìwà rere. Lọ́ṣọ́ èèyàn èrè ń bẹ ní bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Mo
Bandits wà nínú ibì kan.
rọ̀tù bàbá mọ́.
Bandits wà nínú ibì kan. Ẹ̀dẹ̀ ń gbowó fún Gúnmi. Gúnmi dẹ̀ lọ ń bá wọn. Ẹ̀ẹ́dẹ̀ organize bẹ́ẹ̀ ṣe lọ pa àti Gúnmi àti àwọn tó wà ń bẹ̀ kẹ́ẹ̀dẹ̀ pa wọ́n mọ́ bẹ̀.
Low battery.
Orí if one spanner could lost, if one spanner could lost and retain the other spanners is more valuable.
Charge.
Kí ló dé tẹ́ wọ́n jẹ́ kí a lot of spanners máa sọnù? That is my question. People are dying every day. People are being killed in cold-blooded blood. You are doing things with impunity to our children. Please, what is the next step of action?
Low battery, please charge.
Southern governors sit down together to make an alliance láti sọ fún wa wípé we ban open grazing láti má jẹ́ kẹ́ran ojú oko mọ́. Orí Akérédolú ní we don't want Fulanis to come into my own state. Before you come, you come in and fill your names and have a tag. The federal government oppose that That should not be done.
Low battery, charge.
Kí ló fà á? Kí nìdí? Are you supporting terrorism? Are you supporting terrorism? Níbo làwọn kíní bandits yìí àtàwọn Boko Haram gbà wọlé? They came through Chad, through Mali. Ọ̀dọ̀ yín náà ni wọ́n gbà wọlé. Kí ló dé? Because when we are agitating, a lot of people, tá a bá tún rọmọ Yorùbá mi tó ń sọ̀rọ̀ and you are not up to that extent.
Low please
Please, bó bá tó àsìkò àti ṣu fùrálà, tó bá tó àsìkò àti ṣu fùrálà, what do you call it? One senator from Kogi State, one senator from Kogi State, kí lórúkọ senator yẹn náà from Kogi State that stood up to speak? Ìyàwó Tinubu, kí lórúkọ ìyàwó Tinubu yẹn náà, started saying rubbish.
Low battery.
Is that the person we are going to vote for and call our husband the president of this country?
Please charge.
Ẹni tí ò mọ̀ bá a bá lè kú ní ká kú. You see, we are in trouble already. Remi, thank you. Remi was saying jargons. Say an animal covering herself with APC cloth. Are you an APC or voting you in? Once 31 bẹ́ẹ̀, you don't differentiate anything from party or from nothing anymore. You are equal. Nígbà tí Remi Tinubu started saying rubbish, what is the meaning of that? Ibi tẹ́ ẹ ti mọ̀ wípé Remi Tinubu and Tinubu, they are nothing but an heartless human being. Heartless human being. Ṣé bí wọ́n ṣe ń pa wá yìí, you are contented with it? Because I was looking, thinking, what is happening? The time has come, Yoruba, join us together, because all this analysis I'm giving you to let you wake up from your slumbering, láti ibi tó o ti ń sùn. Nítorí ẹlòmíì máa ní àwọn tí ò níṣẹ́, àwọn tó ṣe gbá. Ìwọ tó ń sọ bẹ́ẹ̀, kí ni asset ẹ? Ohun tó ń ṣe tí ò tí ì tó ọ jẹ, ò ń pe àwọn tí Ọlọ́run ti kẹ́ lọ́nà àrà, ò ń pè wọ́n ní aláìníṣẹ́. Bó ṣe rémi náà nísìnyí, ò ń pè mí ní aláìníṣẹ́. Màá rẹ́ lómi á comment sábẹ́ kíní mi, máa wò pé nígbà tí ò mọ, you don't know who is who. Ẹlòmíì náà àrí Sunday Igboho ní is a tout. Sunday Igboho doesn't drink, doesn't smoke. That is the bitter truth. Sunday Igboho doesn't drink, doesn't smoke. He's a responsible man. Sunday Igboho is into business. Ó rí àwọn ọmọ Sunday Igboho, ó ò lè bá wọn sòyìnbó. Àwọn ìyàwó ẹ̀, ó ò lè rí wọn kí wọ́n lutí bí àwọn ìyàwó àwọn hooligans yín tí wọ́n á lutí bí mẹ́jọ mẹ́jọ. They are well trained.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.